Mo kí gbogbo àwa Mùsùlùmí lápapọ̀, mo kí wa káàkiri gbogbo àgbáyé wípé a kú Ramadan. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú ògo tọlọ́run Ọba, ẹ̀mí wa ló máa gbà á dópin. A ó fi àlàáfíà, a ó fi ẹ̀mí gígùn, a ó fi lulẹ̀ ayé yá, àmì àṣẹ, nínú ọ̀rọ̀ ńláńlá. Ọlọ́run kó má fi àjẹ́, kó má fi pa wá, àmì àṣẹ. Ẹ má pé ó tún yà yín lẹ́nu pé rí mi o, ẹ má pé ó yà yín lẹ́nu rárá. Ẹ rí wípé mo ti ṣàdéhùn fún wa ntọ́jọ́ mọ́rọ̀ ẹ̀sìn Islam. Tí ì bá ti ń rí, màá máa gbé jáde. Tí mo bá ti ń rí lẹ́yọ kọ̀ọ̀kan lọ́rọ̀ tí ó mọ́gbọ́n dání, tó mú làákàyè dání, ní ọ̀rọ̀ tí yẹn tẹ pẹpẹ rẹ̀ lẹ̀, táwọn ọlọ́gbọ́n náà wò wípé ọ̀rọ̀ ń bẹ ń bẹ, ọ̀rọ̀ ń bẹ ń bẹ, òun lèmi ọmọ gbé wá fún yín, tọ́ka ò sì níjọ̀ kan pẹ̀lú ògo tọlọ́run Ọba, tí àbòsí ò dẹ̀ ní wà ń bẹ̀, tí jàǹbá rìkísí rìgímọ̀ ò ní sínú rẹ̀, tó jẹ́ pé bó ṣe rí gẹ́lẹ́ òun ni màmá gbé wá fún wa. Àwa Mùsùlùmí, àwa Mùsùlùmí lápapọ̀, mo kó gbogbo wa papọ̀ látòrí àwọn ìmáàmù, àwọn àfáà ńláńláńláńlá, lórí àwa tí a kéwú rárá. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún yín pé inú ìgbà yìí mo fi ṣe súnà nẹ́bì ni, mo fi ṣe súnà nẹ́bì ni. Mi ò kí ń ṣàfáà o, mi ò dẹ̀ kí ń sọmọ kéwú. Oníbèèrè ni mí, olùjọ́sìn ni mí. Ṣùgbọ́n àní lajú wa kalẹ̀ báyìí, gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tí à ń rí, ká káwọ́ gbéra, ká má máa pera wa sákèsí. A máa pera wa sákèsí gbogbo gbà. Mi ò ní jẹ́ kó sú mi o, torí mùsùlùmí òdodo ni mí. Ilẹ̀ Yorùbá mo sì wà. Kò mí kílẹ̀ Yorùbá yìí kí ogun ọgbà mọ́ wa lọ́wọ́, ogun ẹ̀sìn, ìjà ẹ̀sìn, wàhálà ẹ̀sìn, àìgbọ́ra ẹni yé kó gbà mọ́ wa lọ́wọ́, ìfẹ́ ẹnu wọn fi tì wá débi wàhálà. Ń ló mú mi máa jáde lóòrèkóòrè láti máa gbé àwọn ọ̀rọ̀ tí ń lọ láàrin ẹ̀sìn Ìsìláàmù, láàrin àwa mùsùlùmí, kí n máa gbé jáde fún wa. Àwa mùsùlùmí lápapọ̀, ọ̀rọ̀ wa gangan mo gbé wá, èmi gan ń bẹ lára wọn, mo ń bẹ lára ọ̀rọ̀ yìí. Gbogbo àwa mùsùlùmí lápapọ̀, mo fẹ́ ká ṣe àkíyèsí nǹkan kan o, mo fẹ́ ká ṣe àkíyèsí nǹkan kan. Àwọn àáfàá wa tí máa ń ṣe wáàsí, àwọn ìmáàmù wa tí máa ń ṣe wáàsí fún wa nínú ẹ̀sìn, tí wọ́n ń ṣe wáàsí fún wa nígbà gbogbo, tí wọ́n ń ṣe wáàsí fún wa nínú àwẹ̀, gbogbo yín lẹ̀ máa ń fi ń ṣe wáàsí wípé ẹ̀sìn Ìsìláàmù ló dáa jù, ẹ̀sìn Ìsìláàmù nìkan ni Ọlọ́run fọwọ́ sí, ẹ̀sìn Ìsìláàmù nìkan ni ló jẹ́ ẹ̀sìn tí Ọlọ́run máa tẹ́wọ́ gbà lọ́jọ́ gbèǹde àlìkíyàmọ̀. Ẹ̀yin lẹ́rẹ̀ máa ń sọ fún wa wípé ọ̀rọ̀ àná, ọ̀rọ̀ òní àtọ̀rọ̀ ọ̀la ní bẹnu alukuran, ní bẹnu ẹ̀sìn Islam tá à ń ṣe yìí, wípé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ rí láyé àbí tí ó ṣẹlẹ̀ tí alukuran ò ti sọ ń pa rẹ̀. Gbogbo àwọn ẹ̀kọ́ alukuran yìí náà lẹ̀ ń kà á fún wa, lẹ́ni ká máa fi ṣe àríkọ́ṣe, ká máa fi ṣàríkọ́ṣe ẹni tí à ń tẹ̀lé, ẹni ńlá, ẹni ìyẹn, ẹni àpọ́nlé, ẹni ìkẹ́, ẹni ìgẹ̀, àní Muhammad sallallahu alaihi wasallam, kíkí àtọ́là kó máa bá àní Muhammad. Ẹni ká máa fi ṣe àríkọ́ṣe gbogbo àwọn ìwà dáadáa, ìwà dáadáa, ìwà dáadáa tí àní Muhammad sallallahu alaihi wasallam tẹ́ ní wọ́n ti wù sẹ́yìn nígbà ayé wọn. Ẹ ló láwọn kan tí ń kọ́lẹ̀, tí wọ́n ń kọ́lẹ̀, tí wọ́n ń kọ́lẹ̀ bá di tìlẹ̀ pé ní kò yé mi, ẹ̀yin lẹ mọ ìwé tí orúkọ tí ìwé náà ń jẹ́. Ẹ lé ànábì ṣe báyìí ńgbà ayé rẹ̀, ó dáa ká máa ṣe. Ànábì ṣe báyìí ńgbà ayé rẹ̀, ó yá ká máa ṣe. Tíyẹn bá ṣe báyìí, kò tọ́, kò tẹ̀lé ìlànà ìfẹ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo ẹ̀ lẹ́ ń sọ fún wa, lẹ́ ń là yé wa lẹ́ ẹ̀yọ kọ̀ọ̀kan táwa tá a gbọ́ ẹ̀pọ̀, pàápàá jùlọ èmi tí mi ka kéwú, tí màlúkúrán, tí màdé, tí tèmi ń fi taratara balẹ̀ gbọ́rọ̀ wáàsí tẹ̀ ń ṣe. Àní mo fi ń pariwo wípé ẹ̀yin àáfàá, àríkọ́ṣe ni yín fáwa mùsùlùmí tí a ò mọ kéwú.
Àríkọ́ṣe ni yín fún àwa mùsùlùmí tó jẹ́ wípé àjọmọlẹ́yìn yín. Ó lè jọmọ kéwú, ó lè má jọmọ kéwú pọ̀, mùsùlùmí lẹ́nu yẹn, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, gbogbo akọ́lá jáfa, gbogbo akọ́lá mọ kéwú. Gbogbo ìṣesí yín ni àwa ń wò tá a fi ń hùwà tiwa. Ìṣesí yín tẹ́ ẹ bá sọ jáde fún wa, àwọn tẹ́ ń kà jáde fún wa làwa ń tẹ̀lé, la fi nígbàgbọ́ wípé a ó fojú kan Ànábì Muhammad sallallahu alaihi wasallam lọ́jọ́ gbèǹde àlìkíyàmà, wípé ire ayọ̀ ńlọrọ̀ wọ́dẹ̀ já sí. Ní ló ń fi wá lọ́kàn balẹ̀ o, ní ló ń fi wá lọ́kàn balẹ̀. Ṣùgbọ́n ó ṣe mí láàánú, ó ṣe mí láàánú, ó ṣe mí láàánú. Ọ̀rọ̀ àwa mùsùlùmí ń fẹ́ àkíyèsí tó tọ́, àkíyèsí tó péye. Ẹ má sì mí gbọ́ o, mi ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn Islam o, wípé ẹ̀sìn Islam ń fẹ́ àkíyèsí o, no, ẹ má sì mí gbọ́ o. Mi ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn Islam kó nídìí àkíyèsí, ẹ má sì mí gbọ́ rárá o. Yẹ kí n tún tọ́ lẹ́ẹ̀kan sí i. Mi ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn Islam tá à ń ṣe yìí tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó gbé wá sáyé. Mi ń sọ̀rọ̀ nípa rẹ̀ rárá wípé ẹ̀sìn yìí gangan ló nídìí àkíyèsí, no. Àwa tá a jẹ́ mùsùlùmí tá à ń ṣe ẹ̀sìn yìí gangan, àwa tá a pera wa ní mùsùlùmí tá à ń ṣe ìjọsìn nípa ìlànà ẹ̀sìn Islam, ọ̀rọ̀ wa ń fẹ́ àkíyèsí, ó ń fẹ́ àmójútó tó péye. Ọ̀rọ̀ wa ń fẹ́ àmójútó tó péye. Táwọn àáfàá wa bá ń ṣe wáàsí, táwọn aṣíwájú wa bá ń ṣe wáàsí, táwọn ìmáàmù wa bá ń ṣe wáàsí, àwọn mùkádà gbogbo ẹ̀ lóríṣiríṣi oyè tí ń bẹ nínú ẹ̀sìn Islam, tí wọ́n bá ń ṣe wáàsí, ẹ máa ń fi ọ̀rọ̀ ànábì, ẹ máa fi kọ́ wa, ẹ máa fi bọ́ wa yó láwọn ìwà rere, ìwà rere, ìwà rere tí wọ́n mọ̀ mọ́ ànábì wípé ń gbà ayé rẹ̀ o, ànábì ò hùwà àkàrí. Ire ire ni gbogbo ìwà tó wù látòkè délẹ̀, ó dẹ̀ jẹ́ àríkọ́ṣe fún gbogbo àkìtì mùsùlùmí nìkan. Ó jẹ́ àríkọ́ṣe fáwa mùsùlùmí, ó jẹ́ àríkọ́ṣe fún wa. Oríṣiríṣi wà nábì ilẹ̀ máa ń sọ jáde, oríṣiríṣi ìgbésẹ̀ tí ànábì ti gbé nígbà tó fi wà láyé, oríṣiríṣi rẹ̀ lẹ́ ń sọ jáde, tó wá jẹ́ wípé tí èèyàn bá tẹ̀lé gbogbo ìgbésẹ̀ bẹ́ẹ̀, ilé ayé rẹ̀, ọ̀run rẹ̀ ti là, ó ti tòrò, ó ti bójú rere Ọlọ́run pàdé. Ṣùgbọ́n nǹkan kan mo fẹ́ fàyọ nípa ọ̀rọ̀ wa. A máa ń wo àwọn ẹlẹ́sìn kejì wa wípé wọn ò lẹ́sìn, wọn ò lẹ́sìn. Ẹ máa ń kà jáde ní Alukurani wípé lẹ́yìn ẹ̀sìn Islam, lẹ́yìn ẹ̀sìn tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹ̀sìn Islam tó gbé wá sáyé, kò tún sí ẹ̀sìn kan tọ́lọ́wọ́ tẹ̀wọ́ gbà lọ́jọ́ gbèdé alikiyama. Kò sí ẹ̀sìn kan tí ó bójú rere Ọlọ́run pàdé lọ́jọ́ gbèdé alikiyama, gẹ́gẹ́ bí wáàsí tí ẹ máa ń ṣe fún wa. Ṣùgbọ́n àwọn ìwà wo ilẹ̀ máa ń sọ fún wa pé ànábì wù nígbà ayé ànábì? Ẹlẹ́ ànábì jẹ́ aláàánú ènìyàn, ànábì jẹ́ olótìtọ́, ànábì jẹ́ olódodo, ànábì jẹ́ ẹni tí kì í fi gbá kankan bọ̀kan nínú. Bọ́nú àwọn nǹkan tí mo wá kálẹ̀ yìí lọ, tí mo sọ láwọn nǹkan tí mi rántí yìí, ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ tẹ́yìn ń kálẹ̀ fún wa. Àmọ́ a fẹ́ sọ̀rọ̀ lórí àdéhùn. Àdéhùn, ẹni ànábì ládéhùn gan, kì í yí àdéhùn pẹ̀lú èèyàn, kì í yí àdéhùn pẹ̀lú ẹgbẹ́, kì í yí àdéhùn pẹ̀lú ẹnìkan kan rárá, pé kò ṣeé rí. Ànábì ò sì ní báyàn ṣàdéhùn tó yẹ agbára rẹ̀ ọ̀ká fún yàn kó fi dun ẹni yẹn nú láàrin jàmá, láàrin ọ̀pọ̀ èèyàn, kó wá di lẹ́yìn ọ̀rẹ́ yìí kó dá ẹni yẹn lójú. Òun mo fẹ́ ká ṣàkíyèsí, òun mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Kí ló dé tí àwa mùsùlùmí tí a ò ní àdéhùn? Kí ló dé táwa mùsùlùmí tá a ní àdéhùn tí a múṣẹ? Kí ló dé tí a ò ka àdéhùn sí? Kí ló dé tó jẹ́ wípé tá a bá báyàn ṣàdéhùn níta gbangba, àwọn èèyàn ó kígbe ṣéwù, ẹ̀ bàbá ó kígbe, inú wọn ó dùn, ṣùgbọ́n ẹni tá a ṣàdéhùn fún yẹn, etí lásán ló máa fi gbọ́ ọ. Ní tá a ṣàdéhùn lé lórí yẹn, kò ní tẹ̀ lọ́wọ́ báyìí, kò ní fojú kàn. Kìí ṣe gbogbo àwọn mùsùlùmí ló ń ṣe bẹ́ẹ̀ o, kò ṣe gbogbo mùsùlùmí ló ń ṣe bẹ́ẹ̀. Ara àwọn aláàánú láàrin wa, Ara àwọn aláàánú mùsùlùmí tí wọ́n ń ṣe ribiribi nínú ẹ̀sìn Islam, àwọn míì ń ṣe lábẹ́lẹ̀ gan táwọn èèyàn mọ̀, àwọn míì ń ṣe níta gbangba tí àwọn èèyàn mọ̀ tẹ́lẹ̀ rí pé wọ́n má déhùn wọn ṣẹ, but àwọn tí kì í má déhùn ṣẹ nínú ẹ̀sìn Islam ló pọ̀ jù. Ẹ má jẹ́ ká tara wa. Àwọn tí ò ládéhùn, àdéhùn fùjú, àdéhùn òfegè, àdéhùn promise and fail, àdéhùn promise and fail, ó pọ̀ gan rẹpẹtẹ nínú àwa mùsùlùmí òdodo tẹ́lá mùsùlùmí òdodo. Ó pọ̀ gan, ó pọ̀. Oríṣiríṣi láti ẹ̀ ti rí, oríṣiríṣi la ti rí, oríṣiríṣi la ti gbọ́, oríṣiríṣi la ti gbọ́. Tá bá ní ká tẹnu bọ̀, ó pọ̀ gan. Tá bá ní ká tẹnu bọ̀, ó pọ̀ gan, ó pọ̀, ó pọ̀ gan. Tá bá ní ká tẹnu bọ̀, kò lópin. Ṣùgbọ́n tẹni ẹnìkan péré ni mo fẹ́ mú jáde, títí ẹnìkan péré ni mo fẹ́ mú jáde, òun ni mo fẹ́ mú jáde. Bóyá a ti gbọ́ rí ẹ, mo rò pé a ti gbọ́, torí wípé òdú ni kì í sáì mọ̀ fọlọ́kọ. Ẹ mọ ìmáàmù kan tí ẹ gbé jáde ńgbà kan tí ń rẹ́lé mọ́lémọ́lé, tẹnu rẹ̀ dùn kéwu gán, tí wọ́n gbé jáde wípé ìmáàmù mọ́lémọ́lé ni, pé káwọn èèyàn wá ìrànlọ́wọ́ fún un, tí wọ́n tẹ sórí afẹ́fẹ́ ńgbà yẹn. Ẹ̀yìn ọ̀rẹ́yìn, wọ́n padà mú bàbá yìí lọ sọ́dọ̀ bàbá wa olóògbé Alhaji Muhyiddin Ajani Bello. Ọlọ́run kó fọ̀run kẹ́ bàbá yìí, Ọlọ́run kó fi ọ̀run kẹ́ wọn, kó pa àṣìṣe wọn rẹ́. Gbogbo àwọn mùsùlùmí, òkú mùsùlùmí lápapọ̀, Ọlọ́run kó pa àṣìṣe wọn rẹ́, kó bu ẹ̀pẹ̀ burúkú kò lójú wọn, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, àmì àṣẹ. Nígbà yẹn tí wọ́n gbé bàbá yìí jáde, wọ́n ní àwọn èèyàn ń ṣe àdéhùn lóríṣiríṣi. Àwọn tó ṣàdéhùn owó, wọ́n ní wọ́n mú ṣẹ. Àwọn tó ń ṣàdéhùn owó, wọ́n ní wọ́n mú ṣẹ. Àwọn tó ṣàdéhùn owó, wọ́n ní wọ́n mú ṣẹ. Kódà wọ́n ní wọ́n ṣe ní open and clear ni. Ó dàbí ẹni pé àkáǹtì àáfàá yìí gangan, àbáyá àáfàá Kọ́sìm àbí nǹkan kan nígbà yẹn, òkìkí yẹn kàn lórí Facebook, òkìkí yẹn kàn gan, òkìkí yẹn kàn gan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló gbọ́ sí i. Wọ́n ní kì í ṣàkáǹtì bàbá wa Alhaji Muhyiddin Ajani Bello, ó dàbí ẹni pé kì í ṣàkáǹtì wọn ni wọ́n ń lò. Ó dàbí ẹni pé kì í ṣàkáǹtì ọmọ wọn, ìyẹn bàbá wa Alhaji Basit, kì í ṣàkáǹtì wọn ni wọ́n lò. Wọ́n lákáǹtì àáfàá yẹn gangan òun ni wọ́n lò. Àkáǹtì àáfàá yẹn gangan òun ni wọ́n lò. So gbogbo iye tí wọ́n rí, iye tí wọ́n gbà, ọwọ́ àáfàá yẹn náà lọ bọ́ sí. Kò sínú wípé middleman, pé wọ́n kọ́kọ́ dé sọ́dọ̀ ẹnìkan, wọ́n jáyè kan, ó dé sọ́dọ̀ ẹnìkejì, wọ́n jáyè kejì, ó jáyè, dé sọ́dọ̀ ẹnìkan, òun náà yọ tiẹ̀ mẹ́kọ̀ọ́ tó pín padà wá kó fún un lẹ́yọ. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ rárá. Odidi bí wọ́n ṣe ń fún inú àkáǹtì rẹ̀ ló ń wọ̀. Odidi bí wọ́n ṣe ń fún inú àkáǹtì rẹ̀ ní gbogbo owó yìí ń wọ̀. Tọ́dẹ̀ wàá hàn dájú sóun gangan wípé owó òun ò lọ sọ́dọ̀ ẹnìkan kan tayọ inú àkáǹtì òun, torí àkáǹtì rẹ̀ nìkan ẹni ẹni á fi kalẹ̀. Tí wọ́n wá ní àáfàá yìí jẹ́ aláàánú èèyàn, pé bí wọ́n ṣe ń ṣe láàánú lòun náà ń ṣe àwọn èèyàn láàánú. Wọ́n láwọn èèyàn ó pè sílé rẹ̀ ní awákíní awákíní, ìnáwó sọ́pọ̀lọpọ̀, ìnáwó sọ́pọ̀lọpọ̀. Inú owó tí wọ́n ń fún yìí, òun náà tún ná ọ̀pọ̀lọpọ̀ síta. Wọ́n láwọn èèyàn gbìyànjú fún o níwájú Ọlọ́run ọba àtẹnìyàn. Wọ́n ní gbìyànjú owó fún òun 2,000, òun 3,000, òun 5,000, fún kálukú ṣe ń ṣe fún nìyẹn. Débi wípé àwọn èèyàn jẹ́ kó ń wo sinmi. Wọ́n ní kó tó jí láàárọ̀ lé, yóò bá àwọn èèyàn ní pìtìmù. Tó bá wà nínú ilé, awákíyín ni, awákíyín ni, awákíyín ni, wọn kò sí, wọn ò sì ní máa lọ kọ́ mọ́ fún wọn lówó. Wọn ní gbogbo wọn ní yọ ní fún lówó. Bí wọ́n ṣe ń fún náà lòun náà ń fún yàn. Débi wípé àmì gan rò pé àsọwọ́ yìí ò sì ní tán báyìí, ṣé owó yìí kò ní tán báyìí? Torí pé ẹni tọ́lọ́run bá ṣe láláàánú, bí wọ́n bá ṣe ń sòun láàánú lórí ọkàn tiẹ̀ náà ò ní gbé. Àwọn tó bá tún jẹ́ láàánú tó kéré sí tiẹ̀, àwọn tó tún níṣòro tó kéré sí tiẹ̀ náà, tó bá tún wá sọ́dọ̀ tiẹ̀ náà, òun náà tún ṣe fún wọn, á tún ṣe fún wọn. Ìyẹn ni wípé wọ́n ń ṣàánú rẹ̀, òun náà tún ṣàánú àwọn èèyàn. Ẹ má jẹ́ ká tanra wa. Ibi táwa ń lọ gangan ìlàdé yìí o. Àwa mùsùlùmí, kí ló dé tá a ládéhùn? Kí ló dé tá a ní àdéhùn? Kí ló dé pé àdéhùn fùjú lọ́pọ̀ jù? Àdéhùn ká pè níta gbangba, àdéhùn ká ṣe láàrin jàmáà, Àdéhùn ká ṣe láàrin agbo fún wa káwọn èèyàn ó, but at the end of the day, nígbẹ̀yìn gbẹ̀yìn ọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ní rántí àdéhùn tó ṣe mọ́ débi pé wọ́n tiẹ̀ tọ́ tàbí pé wọ́n má déhùn yẹn ṣẹ. Ẹni tẹ́ wá ṣàdéhùn fún yìí ń kọ́, bẹ́yìn bá lè gbàgbé, ẹ̀yin tẹ́ ṣàdéhùn, àwọn tẹ́ ṣe àdéhùn fún, ṣé wọ́n lè gbàgbé ni? Sáwọn tẹ́ ṣàdéhùn fún yìí lè gbàgbé? Ó ní mo fi wá sórí àtẹ afẹ́fẹ́ o, mo fi wá sórí lórí ayélujára láti wá bára wa sọ̀rọ̀. Ẹ̀yin tọ́lọ́run ṣàánú nínú ẹ̀sìn Islam, ẹ̀yin tí Ọlọ́run jogún àánú fún, tọ́lọ́run kẹ́, tọ́lọ́run jogún owó fún yín, ó lè má ṣòwò nìkan. Àwọn míì ń bẹ, wọ́n wà nípò, wọ́n lè má lówó ńlá bọ̀, tí wọ́n bá kọ lẹ́tà fún yàn pé mú lọ báyìí, ọ̀nà ńlá ni. So oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run gbà kẹ́ oníkálukú nínú ẹ̀sìn Islam. Ẹ dẹ̀ má jẹ́ ká tanra wa, ẹ̀sìn tó lówó, ẹ̀sìn Islam, àwa mùsùlùmí ò sí lórílẹ̀‐èdè yìí. A ju àwọn Christian lọ by far nípa owó níní ní sọ ẹ̀, má sì mí gbọ́ o. A ju àwọn oníṣẹ̀ṣe lọ nípa owó níní, nípa pé tẹ bá ń ṣírò àwọn mùsùlùmí tó ní owó tó yẹ, owó tabua, lówó tó kọjá abẹ́ ọ̀la ńláńlá, àárín mùsùlùmí lọ́pọ̀ jù sí. Àpá àwọn Kìrìsìtẹ́nì ò ní, àwọn náà níbọ̀, mùsùlùmí lówó jù wọ́n lọ. Tá bá wá ń sọ àwọn tó lè ná owó, ọwọ́ bọ́lọ́run ṣe fún wọn, bọ́lọ́run ṣe kẹ́ wọn, àwọn tó lè ná owó, tó lè fowó ṣàánú, tí wọ́n ṣàánú, tí wọ́n ò ní wẹ̀yìn wò, tí wọ́n ṣàánú, tí wọ́n ò ní fi ẹ̀jẹ̀ lé lórí pé ó ṣe nǹkan báyìí. Àwọn tó lè ṣàánú fún yàn, tí wọ́n ó ṣe níṣe pé wọ́n mẹ̀ẹ́rí o, wọ́n mẹ̀ẹ́rí o, ọwà nú ẹ̀sìn wọn o, ọwà nú ẹ̀sìn wọn o, ọwà látàdúgbò wọn o, ọwà látàdúgbò wọn o, èdè wọn ló ń sọ o, kì í ṣèdè wọn kọ́ ló ń sọ o, kò sí tọ́kàn wọn pẹ̀lú yẹn. Òun làwọn Kìrìsìtẹ́nì. Òun làwọn Kìrìsìtẹ́nì tó mú mi lórí ọ̀fẹ́ láti sọ ni pé mo ti tójú bọ bíi ṣọ́ọ̀ṣì méjì mẹ́ta fún díkà àbí kejì, tí mo rí gbogbo àwọn àṣírí yìí, tí mo rí wípé kò ń ṣe irọ́ rárá, kò kí ń ṣe irọ́ rárá, kò kí ń ṣe irọ́, kò kí ń ṣe irọ́ rárá. Wọ́n ń ṣàánú, wọ́n láàánú ara wọn, wọ́n láàánú àwọn ẹ̀sìn yòókù, kò sẹ́ni tí wọ́n láàánú. So àwọn ò sì ní dúró ní dúró wípé ó dìgbà bá tó darapọ̀ mọ́ ìjọsìn wa, tó darapọ̀ mọ́ ẹgbẹ́ Kìrìsìtẹ́nì tí wọ́n ń wẹ̀ ọ́ kó nínú ẹ̀sìn Islam tó di Kìrìsìtẹ́nì, àbí tí wọ́n wẹ̀ ọ́ kó nínú ìṣẹ̀ṣe tó di Kìrìsìtẹ́nì, tàbí wípé ò lẹ́sìn rárá, dandan gbọ́dọ̀ di Kìrìsìtẹ́nì tó pa ara ẹ̀ lọ́wọ́. Àwọn ò sí fún yẹn, wọ́n ó ṣàánú yẹn, wọ́n ó ṣe fọlọ́ ni. Bá ṣe fún ẹ tó bá di Kìrìsìtẹ́nì, ò bá àmọ́ di, ò bá wá ṣọ́ọ̀ṣì wọn, ò bá àmọ́ wá, ò bá kí wọn jọ́kejì, ò bá àmọ́ kí wọn, kò sí tó kàn àwọn ti ṣàánú tiwọn. Mùsùlùmí ò nírú àánú yẹn. Mùsùlùmí, àwa mùsùlùmí à nírú àánú yẹn lọ́wọ́. Àánú ká ṣe ń ta gbangba níbi ètò táwọn èèyàn pọ̀ rẹpẹtẹ àbí bíi prógráàmù ńláńlá, ká dìde ká ṣàdéhùn yẹn kí gbogbo èèyàn ó kéèyàn 1,000, èèyàn 100 kó ṣàdéhùn yẹn, kó wá jẹ́ pé ẹ̀yìn kan àbí èèyàn méjì láàrin wọn ní ó padà má déhùn rẹ̀ ṣẹ. Àwọn 98% yẹn, wọn ní má déhùn wọn ṣẹ rárá. Wọn ó tiẹ̀ bẹ ẹlòmíì gan, ẹlòmíì olóhùn ti gbàgbé. Wọn á bi ẹlòmíì, ẹlòmíì olóhùn ọ̀sọ́ bẹ́ẹ̀. Wọ́n á bi ẹlòmíì, ẹlòmíì ò ní ẹni tó ń fẹ́ ṣe tẹ́lẹ̀, òun rò pé ₦10 ni ó ti dán náírà, agbára òun ọ̀ka mọ́. Ẹlòmíì ò ní bùkátà tó ń gan níwájú, ó ti ju tẹ́ni yẹn lọ, pé òun rò pé yóò ṣeé ṣe ni. Kí ló dé tí a máa ń promise àwọn àdéhùn tí a ò ní lè mú ṣẹ? Máa wò kan o, á wò fọ́nrán kan, yóò ṣe wá láàánú. Á wò fọ́nrán kan, omi ọ̀fẹ́ lè máa bọ́ lójú ìgbà mo fi ń wo fọ́nrán yẹn, á omi bọ́ lójú mi báyìí pé agbára wà nínú àdéhùn. Àdéhùn ní agbára gidi. Àdè ka àdéhùn yìí sí, àkàdéhùn sí. Ẹ̀sìn wa dáa jù, ó dáa jù, àwa láwàlì jẹ́nà, àwa la dáa jù, ẹ̀sìn yòókù ọ̀dà kápáná adébíyẹn tí a ní ohun tí a múra kankan sí. Òun làwọn tí a múra kankan sí, àwọn tá à ń pè wọn ò lẹ́sìn, wọn ò dáa yìí, wọ́n lójú àánú, wọ́n lójú àánú, wọ́n lómijé àánú. Àbí wọ́n máa ń ṣe wọ́n máa ní èèyàn lómijé àánú lójú. Àtẹni tó wà nínú ẹ̀sìn wọn, àtẹni tí ò sí nínú ẹ̀sìn wọn, àtẹni tí wọ́n mọ̀, àtẹni tí wọ́n ò mọ̀, àtàràlú wọn, àtẹni tí ìsàràlú wọn, gbogbo wọn pátá ni wọ́n ń ṣèrànlọ́wọ́ fún láì ṣe pé wọ́n mọ ẹnìkankan. Mú padà bọ̀, á gbádùn ara wa. Wọ́n ń ṣàánú fún ọ̀gọ̀rọ̀ èèyàn.
Ntọ́ hàn sí mi ni, ntọ́ hàn sí mi tó ló mú mi lórí ọ̀fẹ́ láti sọ ọ́ jáde. Mo ti wọnú church tí wọ́n ń ṣe program, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin, kì í ṣe márùn. Orí satellite mo ti kọ́ máa ń wò wọ́n. Láì gba satellite yẹn ni mo ti kọ́kọ́ máa ń wò wọ́n. Mo wá máa ń wò pé ṣé tí wọ́n máa ń ṣe ìṣòótọ́ ni àbírọ́. Ẹ rí ẹni tí àìsàn kan ti ń dààmú tipẹ́tipẹ́, á lọ bẹ̀, wọ́n á ṣèrànlọ́wọ́ fún un. Inú èèyàn bíi mẹ́fà, èèyàn bíi mẹ́rin ó rí ìwòsàn bẹ́ẹ̀, èèyàn bíi mẹ́ta ó rí ìwòsàn. Àwọn kan ń pé rọ́ ni, àwọn kan ní pákéjì ni. À ń wò lórí sátáláìtì ńgbà yẹn. Ìgbọ́ yá, mo ní dénú chọ́ọ̀chì gangan ló fojú ara mi rí báyìí. Kò pé ń di Kírísítẹ́nì, kò pé ń di oníṣẹ̀ṣe. Mo lọ bẹ̀ tí mo lọ wò ó, tí èsè kan, tí èsè méjì, tí èsè mẹ́ta, tí èsè mẹ́rin. Mo wí mọ́ ṣe ń ṣàánú lórí àwọn tí ó bá ìrànlọ́wọ́ owó wá, wọ́n pè wọ́n síta. Lórí àwọn tó bá ọkọ ìyàwó wá, wọ́n á pè wọ́n. Àwọn tágbára wọn ká yìí, wọ́n ń ṣe é fún wọn. Lórí ẹni tó fẹ́, àwọn tó fẹ́ ṣiṣẹ́ ọwọ́ tí iṣẹ́ wọn ti parẹ́, àbí tẹ́lẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe fídọ́ọ̀mù tí ń wá ràn lọ́wọ́ àbí kejì, àbáwọn tí ò níṣẹ́ lọ́wọ́ mọ́. Gbogbo àwọn ètò yìí ni wọ́n ń ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Bágbára wọn bá ṣe ká, 50,000 yẹn gbà, 20,000 yẹn gbà, tí yín 1 million ní bí wọ́n ṣe ń fún wọn nìyẹn. Bí wọ́n ṣe ń ná owó yìí làwọn aláàánú tún ń gbé owó lẹ̀ fún wọn, torí wọ́n rí tí wọ́n fi ń ṣe. Àwọn kan wà tó ní owó tabua tó fẹ́ fi ṣàánú pọ̀, tí wọ́n bá ráwọn olótìtọ́ olódodo tí wọ́n máa gbówó yìí kalẹ̀ fáwọn tó yẹ kí wọ́n máa gbé e fún, tí wọ́n ò ní máa fi ṣòjóró, tí wọ́n ò ní máa kó sápò ara wọn, tí wọ́n ò ní máa fi ara ní àwọn èèyàn láti máa kówó yìí kalẹ̀, tí wọ́n ò ní máwọn èèyàn tún láti pé dandan ó gbọ́dọ̀ di báyìí, ó gbọ́dọ̀ ṣe báyìí, ó gbọ́dọ̀ ṣe wọ́n gbọ́dọ̀ sẹ̀yìn tó fi pọ́ mọ́ rówó yìí gbà, tí wọn ò ní máa sọ àwọn obìnrin yákàyàká kan máa bá wọn sùn anyhow tó pé wọ́n máa rí àánú yìí ṣe fún wọn. Àwọn kan wà tí wọ́n ń gbowó lẹ̀ fún wọn, tí wọ́n báyìí sì rí i pé ìfẹ́ inú tọlọ́run, ìfẹ́ Ọlọ́run ni wọ́n ń ṣe, wọ́n sì fẹ́ nú ara wọn. Wọ́n ń gbowó yìí lẹ̀ fún wọn, wọ́n fi ń ṣàánú fọ́pọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn. Ẹ wàá rí yẹn, tá a bá wá ń sọ̀rọ̀ ń pa àánú yẹn, má jẹ́ ká ṣe ojú ìṣáájú rárá. Àwọn Christian ló ní, àwọn ló ní. Kódà mo fẹ́ lè sọ fún yín pé tá a bá fi sí ratio, gap tí wọ́n fún wa ò kí ń ṣe kékeré. Tá a bá wá ń sọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn tó lówó jù, ẹ̀sìn Islam ló lówó jù, àwọn mùsùlùmí la lówó jù ní ìyálẹ̀ owó tabua. Ibẹ̀ làwọn ara wa ní bílíọ̀n bílíọ̀n ní àbílíọ̀n ní àkúnsí rẹpẹtẹ. Ṣùgbọ́n kí ló dé tá a bá ṣàdéhùn fáwọn èèyàn, pàápàá jùlọ àràyàn ní Mẹ́kà, àdéhùn ńláńlá nífa. Àràyàn ní umura, àdéhùn ńláńlá nífa. Àkọ́lé fúnyàn, àdéhùn ńláńlá nífa. Á ra mọ́tò fúnyàn pé wàhálà tó ń ṣe káàkiri ní mọ́tò tó máa fi ṣiṣẹ́, àdéhùn ńláńlá nífa. Á ra irinṣẹ́ fúnyàn, á báyàn sí ṣọ́ọ̀bù, àdéhùn ńláńlá ni. Kọ́dẹ̀ lómi tí ò láṣọ lọ́rùn wípé á raṣọ fún ẹ, àdéhùn ńláńlá ni. Ẹlòmíì tágbára rẹ, ẹlòmíì láṣọ ní gbogbo iṣẹ́ rẹ ti ṣubú àti jẹun dìnira, kéèyàn ṣàdéhùn wípé lọ́túnla ò wá gba bag of rice, bag of beans, wá gba léyìí, wá gbó kábọ̀ fowó sí, àdéhùn ńláńlá ni. Àdéhùn ńláńlá ni. Ẹ má jẹ́ ká tanra wa o. Tẹ́ bá wá wo ti àwọn ẹlẹ́sìn kejì wa, àwọn èyí ṣàdéhùn pé wá lọ́la. Ní táwọn bá nílẹ̀ yẹn ni làwọn ó gbé gègé lé lórí, òní wọ́n fi ṣàánú jáde lọ́jọ́ yẹn. Ọlọ́run ló mọlẹ̀ tí ó mọ́la. So tó bá tún dọ̀la yẹn, àwọn tó bá tún gbé nǹkan lẹ̀ fún wọn, bó ṣe chọ́ọ̀chì náà lọ dáwó ni tí ń ra nǹkan kalẹ̀, ntọ́ wà ńlẹ̀ yẹn ni wọ́n gbé gègé lé lórí. Ní tí mo ti lọ bẹ̀ tí mo ti rí báyìí ni, òun ni wọ́n gbé gègé lé lórí, òun ni wọ́n pín síta. Wọ́n ní ṣàdéhùn ọ̀la, ẹ wá lọ́la, ẹ wá lọ́túnla, ẹ wá ń jọ mẹ́ ọ̀ ìgbà báyìí á ṣe nǹkan báyìí rárá. Tí wọ́n bá san school fees ọmọ, àwọn ìgbìmọ̀ ti wà nínú chọ́ọ̀chì yẹn, nínú ilé ìjọsìn wọn yẹn, àwọn ìgbìmọ̀ ti wà ń bẹ̀ tí ó mójútó àárín yẹn. Àwọn ni wọ́n lọ school ọmọ yẹn, wọ́n lọ béèrè everything pa rẹ̀, àwọn ni wọ́n lọ sanwó síbẹ̀. Tí wọ́n bá lọ sanwó síbẹ̀, wọ́n kó receipt lé wọn lọ́wọ́. Tó àjẹ́ pé kí wọ́n kó fún wọn, kí wọ́n lọ san fúnra wọn ni. Àwọn ó ṣètò gbogbo ètò yìí làwọn ó ṣe. Tí wọ́n bá kó fún ẹ, gbogbo ẹ lọ san, gbogbo ẹ kọ́ mọ́ san, ìyẹn ti kúrò ńbẹ̀ nìyẹn. Àwọn ti ṣe ń tágbára wọn ká, wọn ti ṣe fún ẹ. Ó kù sáàrin rẹ, ó kù sọ́wọ́ lọ, ó kù bọ́ bá ti fẹ́ kílẹ̀ ayé rẹ orí, ó kù bọ́ bá ti fẹ́ kọ́là rẹ orí o, ọwọ́ rẹ nìyẹn wà. Ẹni tó lóun ò ní school fees, tí wọ́n san school fees tí ó fi kàwé tán yáyá apá yányá pátápátá, bóyá ọdún 5 lọ́fẹ̀ẹ́ lò tán, sanwó ọdún 5 fún gbogbo expenses tí wọ́n san. Tó bá wẹ̀ máa kó fún ẹ, bá wẹ̀ lọ san.
Tọ́jẹ́ kan bá lọ sán lọ́run tí a kó receipt rẹ lọ́wọ́, ó bá wù ẹ́ lọ school, ó bá wù ẹ́ kọ́ mọ́ lọ, ìyẹn kù sọ́wọ́ tiẹ̀. Àwọn ó ṣe agbára tiwọn, wọ́n tẹ̀ ń ṣe tá à ń rí i. Kí ló dé tó jẹ́ wípé àwọn tó jẹ́ olówó tiwa nínú ẹ̀sìn Islam, àwọn tó jẹ́ alágbára nínú ẹ̀sìn Islam, àwọn tó wà nípò ńláńlá nínú ẹ̀sìn Islam, kí ló dé tó ní wọ́n lára? Gbogbo nǹkan kọ́ lówó ń gbà míì. Nǹkan míì ń bẹ, wọ́n kàn kọ̀wé lásán fún yàn ní yá mú lọ́bẹ̀ á dẹ̀ ṣeéṣe. Òmíì ń bẹ, owó ló máa jẹ́ wípé kíní tó ń ṣe é yà, àfi kan gbé lọ sí hospital o. Wọ́n dẹ̀ ti gbé lọ sí hospital, ti ṣe test fún wọn ní iye báyìí ló máa ná kán tó lè rí mùsùlùmí tó máa da owó sílẹ̀ tàbí ká máa dáwó. Bàbá mọ́rẹ́ nìyẹn máa kú. Àrùn yẹn tó máa kọjá bẹ́ẹ̀ lékè nkàfẹ́ nìyẹn kó tó di pé lè ríran lọ́wọ́ díẹ̀ níwọ̀nba. Kí ló dé tó jẹ́ pé tiwa rí bẹ́ẹ̀ yẹn? Torí pé àwa là ń pariwo, àwa là ń kígbe wípé ẹ̀sìn wa ló dáa jù. Tá a bá sì wò ó lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń ṣe nínú ẹ̀sìn wa, àwọn ẹlẹ́sìn yòókù gan ti ń bá wa ṣe. Màá sọ nǹkan ẹyọ kan péré ni màá sọ tẹ́fì mọ̀ wípé àwọn míì tó láwọn ò gbà fẹ́sìn Islam, tí wọ́n láwọn ọ̀sẹ̀sìn Islam, àwọn tá à ń practice kọ̀ọ̀kan àwọn náà ń bá wa ṣe. Ẹ jẹ́ ká lọ ká wo kéèyàn lọ yàgbẹ́. Téèyàn bá lọ toilet, àwọn nǹkan wà tẹ́ pé láyé ìjọ́un, tissue paper wọ́n fi ń nòdí, sùkú àgbàdo wọ́n fi ń nòdí. Ní ti àwa mùsùlùmí, omi la lò tí gbogbo ara ọmọ. Ẹlòmíì gan tún gbọ́ sẹ́nu léwẹ̀, yóò fọ gbogbo ara ẹ̀ tí ó mọ́ ṣákáṣáká, tí gbogbo ara ẹ̀ ọmọ tí ó neat. Àpáàtì fún tẹ̀sìn gan, ẹni tó lọ toilet tó fọṣẹ fọ gbogbo ara àti omi, báwo lẹ ṣe fẹ́ wò pẹ̀lú ẹni tó fi pépà nòdí? Ṣé yàtọ̀ ń bẹ ń bẹ àbí òsì? Ìyàtọ̀ ńláńlá wà ń bẹ, ìyàtọ̀ ńláńlá wà ń bẹ nípa ti àlàáfíà ara nìyẹn. Ká tún wá fi wo igun tó kọ sínú ẹ̀sìn Islam, ká wo tigun tó kọ sínú ẹ̀sìn Islam. Ẹ̀sìn Islam ló sì kọ́ wa. Àwọn tó wá jẹ́ lẹ́sìn kejì wa náà, ìgbà táwọn náà ń gbé yẹ̀ wò, ìgbèyẹn bá kàn fọ́ ràdí lásán tó fọ́ ọrùn mú tí gbẹ̀rùn lọ́wọ́, ó ṣẹ̀ṣẹ̀ kó tọ́lẹ́tì ni tó fi pépà nòdí, omi làwọn náà ń lò. Ibẹ̀ láti mọ̀ wípé ẹ̀sìn Islam, ẹ̀sìn tó láyé tó lọ́run ni. Téèyàn bá ń practice ẹ̀, àwọn nǹkan kan bẹ tẹ́ pé ẹ̀ bá ṣe ń ṣe sí, yóò mọ̀ mú àlàáfíà wá sínú ara yín, tẹ́yìn gan mọ̀ wípé àlàáfíà ń sọ̀kalẹ̀ sí mi lára. Ẹ wàá rí yẹn. Ṣùgbọ́n tá a bá wá ń sọ̀rọ̀ nípa àánú, àánú, ẹjọ́ nítorí lẹ́ẹ̀ má bínú, wọ́n ti sí ẹ̀rọ kan lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi ń bì ní ohun mi lè má dán dáadáa bíi ti tẹ́tẹ́lẹ̀ mọ́. Ẹ jẹ́ ká wọn manage ẹ̀ lọ. Kí wá ló dé tó jẹ́ pé àwa mùsùlùmí, àwọn tó jólówó láàrin wa, àwọn tó jọlọ́lá, àwọn tó wà nípò, àwọn tó wà nípò ńláńlá, àwọn tó jẹ́ni ńlá láàrin wa, a lè ṣàánú fúnra wa, a lè fi owó bára wa ṣeré, a lè fi Mẹ́kà bára wa ṣeré, a lè fi ìlú òyìnbó bára wa ṣeré, a lè ṣàdéhùn fúnra wa ń parí iṣẹ́ ká mú àdéhùn yẹn ṣẹ, a lè fi ilé bára wa ṣeré wípé ìyá ń jẹlé yìí, onídìílé ẹ̀kọ́lé fún one bedroom flat, ẹ̀kọ́ two bedroom flat fún tówó rẹ̀ dẹ̀ ń bẹ, tí owó rẹ̀ wà, tí tọ́pọ̀ tó bá kọ́ 10 fún rẹ̀ fúnrú àwọn èèyàn, ọmọ pé ó mú nǹkan kan nú owó ẹ̀. Bọ́ọ̀dẹ́ ṣe ń sóre yẹn, àlékún oore, àlékún oore, àlékún àlùbáríkà yóò tún máa wọnú owó ẹ̀ ni. Àwa mùsùlùmí ò lè ṣe o. Àdéhùn yìí ni wọ́n fi ń pa ọ̀pọ̀lọpọ̀. Àdéhùn ni wọ́n fi ń pa ọ̀pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ṣàdéhùn fún, ó tẹ́ ti kú lórí àdéhùn tí wọ́n ṣe fún wọn, torí pé àdéhùn yìí làwọn èèyàn ń wò wọn. Àwọn náà dẹ̀ gbẹ́kẹ̀ ládéhùn yìí wípé lọ́dún tí ń bọ̀ máa lọ Mẹ́kà, lọ́dún tí ń bọ̀ máa lọ Mẹ́kà, ọdún tí ń bọ̀ súnmọ́. Ẹni tó promise àdéhùn Mẹ́kà tó lóun ó fún yàn Mẹ́kà, ìgbókù ọ̀túnla tó jẹ́wọ́ pé òun ò ní fún Mẹ́kà mọ́. Ẹlòmíì wọ́n tiẹ̀ pé call ẹ̀, kò ní gbé call mọ́. Wọ́n wá sọ àwọn èèyàn dìdàkudà. Ọ̀pọ̀lọpọ̀ ń kú lábẹ́lẹ̀, àárẹ̀ ń gbé ọ̀pọ̀lọpọ̀ dè torí pé ó ti Kẹ́mi lé nǹkan yẹn. Àdéhùn tí wọ́n ṣe fún yìí, ó ti Kẹ́mi lé, agbára rẹ̀ ò dé ká. Ó dẹ̀ wọ́n dẹ̀ ti announce, gbogbo àgbáyé ló ti mọ̀ tí wọ́n ti ń kí. Gbogbo àgbáyé ni wọ́n ti ń kí kú oríire, ni wọ́n ti ń kí kú oríire. Ẹ wàá rí yẹn. Kí ló dé tá à ń ṣàdéhùn tí a ò ní lè mú ṣẹ? Kí ló dé tí à ń fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ ní tí agbára wa ò ká? Kí ló dé tí à ń ṣe àdéhùn fáwọn èèyàn tó wá jẹ́ pé gbàtà bá ṣàdéhùn fáwọn èèyàn tán pé mo fẹ́ rán lágbájá Mẹ́kà, wọ́n á mú ẹ túláàsì pé kó ṣe àdéhùn, wọ́n á mú ẹ túláàsì pé kó ṣàdéhùn, wọ́n á mú ẹ nípa ìyáká pé kó ṣàdéhùn? Kò sẹ́ni tó tiẹ̀ dìde lágídí pé kó ṣàdéhùn.
Ẹlòmíì tásìkò bá wá ń tó bọ̀, bóyá ṣàdéhùn pọ̀ fẹ́ ra mọ́tò fẹ́ nìkan ni, yóò wá ló ń ṣèwádìí ẹni yẹn, àwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn àbúrò rẹ̀, àwọn ará àdúgbò rẹ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀, wọ́n ní mùmúkúmu, wọ́n ní mọtí, wọ́n ní ń ṣe wá, wọ́n ní ń sẹ́yìn bí àfọ̀, wọ́n ní kó wọ́n mọ́ra. La ilaha illallah Rasulullah sallallahu alaihi wasallam. Àwa mùsùlùmí la nìyẹn o, inú ẹ̀sìn wa nìyẹn wà, kìí ṣe inú ẹ̀sìn Islam gangan, nínú ìwà wa ní ìwà yẹn wà. Ẹ má sì mí gbọ́, kìí ṣe inú ẹ̀sìn Islam gangan. Islam ò kọ́ wa wípé ká máa dájú ara wa. Islam ò kọ́ wa wípé ká máa ṣàdéhùn ká máa mú ṣẹ. Islam ò kọ́ wa wípé ká ṣàdéhùn fún yàn, nǹkan tá àdéhùn yẹn ń bẹ lọ́wọ́ ẹni agbára rẹ̀ ká o, yóò wá máa lọ béèrè lọ́wọ́ àwọn ọ̀tá rẹ̀ pé ẹ̀yin tó ń lera kẹ̀kẹ́ fún lágbájá kọ́ máa gún lóko. Ọ̀ ń lọ béèrè lọ́wọ́ èèyàn nílẹ̀ Yorùbá yìí, èèyàn mélòó ló wá fẹ́ rí tí ó sọ dáadáa ní ẹ̀yẹ, tí ó sọ dáadáa lẹ́yìn ẹni yẹn? Wọ́n ní kò nílò dáadáa lọ́pọ̀lọpọ̀ ọmọ wí, tọ́lọ́pọ̀lọpọ̀ ọmọ wò wípé kí ló ń béèrè fún òun bẹ́ẹ̀lẹ̀ ò fóun, òun á pé kó ra mọ́tò fẹ́ nìkan, òun á sọ̀pọ́ọ̀tì rẹ pé àyíwá rẹ̀ ọ̀dà kò ní mọ́tò ń lò, mọ́tò ń lè pa ìgbà wo la àdé kú, mọ́tò lè sọ ń da lápá kan, ó lè sọ de lẹ́sẹ̀ kan, ó lè mú kó má tọ́jú ìyàwó rẹ̀ mọ́, ó lè mú kẹ́nu àwọn òbí ọmọ ká mọ́. Ẹni tó yẹ pé tálákà ní tẹ́lẹ̀ tó bá ti lówó agbára àwọn èèyàn ní ká ń lu mọ́, wọn ó sì yí ọkàn ẹni yẹn padà pé kọ́ máa ṣe, òun náà sì fẹ́ ṣe tẹ́lẹ̀. N tí ń gbà, n tí ń rò ní pé n tó fẹ́ káwọn èèyàn máa sọ ni wípé kán má ṣe é fún un, yóò wá kó jáde pé owó ní o, gbọ́n ní ṣe fún un, àwọn èèyàn òròyìn rẹ̀ dáadáa. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Kí ló dé tá a rí báyìí gan àwa mùsùlùmí? Kìí ṣe gbogbo wa, àwọn tí ń ṣàánú ń ṣe, ṣùgbọ́n wọn ò pọ̀. Ìlọ́fà táwọn ẹlẹ́sìn yòókù fi ń gba àwọn ọmọ wa ni wọ́n fi ń gba àwọn ọmọ wa o. Bí chọ́ọ̀chì ọba ju kélébé báyìí lọ, chọ́ọ̀chì bí ọba ju kélébé báyìí lọ, ó nírànlọ́wọ́ tẹ́ ń ṣe fáráàlú. Àwọn èèyàn ń lọ bẹ̀ tí wọ́n ń ṣe àánú fún wọn, àwọn èèyàn ń lọ bẹ̀ tí wọ́n ń ṣoore fún wọn, àwọn èèyàn ń lọ bẹ̀ tí wọ́n ń fún wọn ní word of advice, tílé ayé wọn sì ń tòrò, tí ń túbà, tí ń tùṣẹ. Ó ń kálukú náà ló lálébù tiẹ̀ o, ṣùgbọ́n gun yẹn lèmi ń sọ, igun ká ṣàánú fúnra wa, ká ranra wa lọ́wọ́, ká gbọ́ bùkátà fúnra wa. Láwọn tára dẹ̀ kí wọ́n fara dẹ̀ àwọn tára le, láwọn tó lówó lọ́wọ́ kí wọ́n mú èèyàn bíi méjì mẹ́ta káwọn náà sọ́dọ̀ lówó ńláńlá tabua, kí wọ́n yọ ọ́nù, kí wọ́n yọ wọ́n nú ebi. Àwa mùsùlùmí àfi bẹ́ẹ̀ lè ṣe é, a lè ṣe é, a lè ṣe é. A dẹ̀ máa fọn rere, a máa pariwo ẹ̀sìn wa ló dáa jù sí àwọn nǹkan rere tẹ́sìn Islam wa kọ kalẹ̀ yìí sà ń ṣe é. Wọ́n ta àwọn àfáà kan sọ̀rọ̀ nípa sàká lójú mi pé tí yẹn bá fẹ́ yọ sàká, ẹni tọ́lọ̀ bá ti lówó rẹ̀ wọ sàká, ó fẹ́ yọ sàká, wọ́n lẹ́lòmíì ò ní yọ sàká yẹn, yọ wá ṣe sàrà fún yẹn bíi 10 bíi 5, yóò fún ẹ lówó kéékèèké yìí ló ti yọ sàká nù. Ẹ wo nǹkan yẹn, ṣé wọ́n wá gbọ́n tọ́lọ̀ tó ṣe fún ẹ? Ṣé wọ́n gbọ́n tọ́lọ́run? Wọ́n ní kó yọ̀dá mẹ́ bí ìdá kan ìdá 10 nínú 100 ni, bó ṣe ìdá kan nínú 100 ni wọ́n ní kó yọ. Tó o bá yọ, wọ́n ní bí tí mo jẹ́ ń gbọ́ dé sí, wọ́n ní bọ́sẹ̀ nìkan ló kó fún ni fi yọ ẹnìkan kúrò ní ìṣòro. Tó o bá wò kó bá pín méjì tàbí tó bá pín sí mẹ́ta, ọ̀lẹ̀ èèyàn kọ̀ọ̀kan. Wá èèyàn mẹ́ta tí yà ń jẹ gidi nínú àdúgbò rẹ, wá èèyàn mẹ́ta táyé wọn ti fẹ́ polúkúrú musu tí wọn ò rójútu ara wọn mọ́, wá jí wọn padà, sọ wọ́n déèyàn. Wọ́n lọ́fẹ̀ẹ́ ní ládájú kéèyàn ó pín kélekèlé kélekèlé lọ. Àwọn àfáàní ń sọ bẹ́ẹ̀, mi ò kí ń sàfẹ́, ẹ má sì mí gbọ́ o, ẹ má sì mí gbọ́ torí Ọlọ́run ọba, mi ò kí ń sàfà, mi kì í sọmọ kéwú o, súnà ànábì mo furu gbọ̀n ṣe o, olùjọ́sìn ni mi, olùbéèrè ni mí. Ṣùgbọ́n lára àwọn nǹkan tèmi náà ń fetí kọ́ tó tí ó wúlò fún wa ẹni mò ń sọ jáde. Wọ́n ní kéèyàn ó gbé owó yẹn tùlù, kó gbé fẹ́nìkan tàbí kó pín méjì, kó wòye pé eléyìí láyàn, eléyìí láyàn, kó wá wá àwọn tí yà ń jẹ, kó túnlé ayé wọn ṣe, kẹ́nu wọn yarú àwọn yẹn wípé wọ́n ti àwọn tó ti rora wọn pé àwọn ò lè jẹ́yàn mọ́, àwọn tó ti bá a débi pé wọ́n ti rora wọn pé ọ̀nà ò lè là mọ́, báwo ṣe bá a kú nù, báwo ṣe wẹ̀ nú òsì kú nù, kó wá fowó ń ṣèyàlẹ́nu fún wọn, kó sọ wọ́n déyàn. Àwa mùsùlùmí à lè ṣe, ìwọ̀nba àwọn pétére ní í ṣe. Àdéhùn àdéhùn tàdé wá ń sọ yìí, promise and fail, promise and fail. Mo fẹ́ ká fi fíìmù kan kẹ́kọ̀ọ́ wa. Àwa mùsùlùmí, ẹ jẹ́ ká kíyèsíra wa.
Ẹ jẹ́ ká kíyèsíra wa. Àdéhùn, promise and fail, ìmọ̀ ń pààyàn dóò. Ẹ má sì mí gbọ́, wọn ò sọ pé ńlọ́pa ẹni yìí, wọn ò sọ pé ńlọ́pa, ṣùgbọ́n ká kíyèsí àárín yẹn dáadáa. Ká kíyèsí àdéhùn, promise and fail. Ká kíyèsí àdéhùn, promise and fail. Kéèyàn báyàn ṣàdéhùn pé màá mú ẹ lọ sí Mẹ́kà lọ́dún tó ń bọ̀ yìí. Kéèyàn báyàn ṣàdéhùn pé màá mú ẹ lọ sí United States of America, wàá máa lọ ṣiṣẹ́ ńbẹ̀ lọ́dún tó ń bọ̀ yìí àbí lọ́túnla. Kéèyàn báyàn ṣàdéhùn wípé màá mú ẹ lọ Jerusalem. Kéèyàn báyàn ṣàdéhùn wípé màá ra mọ́tò fún ẹ, màá kọ́lé fún ẹ, màá ra machine tí wàá máa fi ṣiṣẹ́ fún ẹ, màá ra machine tí wàá máa gùn lọ sílùú yín, màá bùn ẹ, owó mọ́tò tó náà ti pọ̀ jù, màá ṣàdéhùn. Ẹlòmíì ẹ ṣàdéhùn oúnjẹ fún yàn wípé jíjẹ mímu èèyàn ẹ gbé fún bí ọdún 3 tẹni yóò fi balance. Ẹni ẹlẹ́mọ̀ pé tó bá fi lè gbé bẹ́ẹ̀, tó bá fi tọ́dún kan gan, òun ti balance padà. Ẹ tó wá promise ọdún 3, ah, àdúrà òun ti gbà. At the end of the day, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ò ní sóore yẹn mọ́, wọn ní yọjú bẹ̀ mọ́, wọn láwọn gbàgbé. Wọ́n á pè ọ̀pọ̀lọpọ̀, wọn ní gbé call mọ́. Wọ́n á pè ọ̀pọ̀lọpọ̀, wọn láwọn mọ̀ pé nǹkan máa wọ́n tó bẹ́ẹ̀. Rice center 50,000, ó ti di 55,000, 5,000 ti lé. Because of that 5,000, wọn ò lè ṣe mọ́. Oríṣiríṣi excuses ni máa give. Àwọn mìíràn làwọn ti béèrè ìwà ẹni yẹn pé wà rè ọ̀dà aládùúgbò níjàre, ìyá fi ń jẹ́ à àti béèrè ìwà rẹ̀. Ẹni tí ó sọ̀rọ̀ wádìí èèyàn, ṣé bí wọ́n fẹ́ ṣe tiẹ̀ fọ́lọ̀ ni? Sẹ́ni tí ó bá sọ̀rọ̀ fún yàn sí yọ̀ máa lọ ṣèwádìí ẹni tó fẹ́ sọ̀rọ̀ fún. Bó ló ṣe lè máa wádìí èèyàn káàkiri? Sí gbogbo èèyàn ló lè nífẹ̀ẹ́ èèyàn ni? Ṣé gbogbo èèyàn ló lè nífẹ̀ẹ́ ni tí o fẹ́ sọ̀rọ̀ fún yẹn ni tó ló ń ṣèwádìí? O ti ṣèwádìí ẹ̀ láàrin àwọn family ẹ̀, wọ́n ní kò dáa. O ti ṣèwádìí ẹ̀ ládùúgbò, wọn ní kò dáa. O ti ṣèwádìí ẹ̀ láàrin àwọn ọ̀rẹ́ rẹ̀, wọ́n ní kò dáa. Wọ́n ló dẹ̀ ti promise ẹ̀ trailer kó fẹ́ gbé fún yìí, ó dẹ̀ lágbára rẹ̀, trailer ti wà ńlẹ̀, agbára rẹ̀ wà ńlẹ̀ fún ẹ. Ó wá ń béèrè káàkiri. Bíbèrè tó ń dátara béèrè tó ń béèrè káàkiri yìí sì, wọ́n gan expect kan máa fún ọ ní negative answer, ìdáhùn òdì nípa ẹni yẹn, so that ó fi ọ̀rọ̀ àwọn ẹni yẹn, ó fi yẹ oore yẹn lórí rẹ̀. Ọlọ́run rọ́kàn rẹ̀ bọ̀. Ọlọ́run tó ṣoore fún wọ, wọ́n ti gbàgbé pọ́lọ́run ló ṣe. Tọ́lọ́run bá ron tí wọ́n ń rò yẹn, sọ́lọ́ máa ṣoore yẹn fún wọ? Kò ní ṣe é. Ó la fi ń pera wọn sákìyèsí, ó ní àáfin tara wá jí wípé àdéhùn tí a ò bá ní lè mú ṣẹ, àdéhùn tó ní lè mú ṣẹ fún yàn, má ṣe fún yàn torí Ọlọ́run ọba o, torí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àdéhùn tó ní lè mú ṣẹ fún ẹ̀dá, àdéhùn tí wàá ṣe fẹ́ẹ̀dá tó mọ̀ pé ó ní lọ́wọ́ ṣùgbọ́n ò lè ṣe, ẹ̀mí rẹ ò gbé kó o ṣe, má fi ṣàdéhùn fún yàn fa. Àdéhùn lágbára o, àdéhùn lágbára gan, because ẹni tí wọ́n ṣàdéhùn fún yẹn kò ní gbàgbé. Ó máa fi sọ́kàn, á máa target ọjọ́ yẹn. Kódà ká bẹ̀rẹ̀ ní January 1st, kó promise èèyàn ládéhùn kan ní December 31st, ẹnìyàn á máa calculate ọjọ́ ni, á máa ka ọjọ́ yẹn lọ ni, ó máa ka ọjọ́ yẹn lọ, á máa kà á lọ ni títí tí a fi pọ̀ la. Ǹgbọ́n bá wá dọjọ́ yẹn àbó pọ̀ la tó lóò lè ṣe màbí wọ́n tiẹ̀ pé ẹ ò gbé call mọ́, tàbí ò tiẹ̀ sọ̀rọ̀ já mọ́, tàbí wọ́n tiẹ̀ pé wọ́n bí oní à sípò sàdéhùn fẹ́nìkan ó ti gbàgbé, sọ wá lè mú ṣe à kọ́dà àwọn ò ní plan fún mọ́, ó lè pààyàn sáyé, ó lè pààyàn, ó lè pààyàn o, ó lè pààyàn. Ìyẹn mo fẹ́ ká wo fídíò kan ká fi kọ́gbọ́n. Mo fẹ́ ká wo fídíò yìí ká fi ṣe làákàyè. Ní tí agbára wa ò bá ká láti ṣàdéhùn fún yàn, ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká ṣọ́ra gidi. Ní tí agbára rẹ ò bá ká, ní tẹ́mi rẹ ò bá gbé, oore tọmọ pé ó lè ṣe, àánú tọmọ pé ó lè ṣe fún yàn, ìrànlọ́wọ́ tó mọ̀ wípé ò lè ṣe fún yàn, má fún, má promise ẹnì kankan, má ṣàdéhùn fún yàn o, because àdéhùn lè pààyàn tó o bá lọ ṣe o. Olókun yàn lọ́rùn nìyẹn. Tó o bá lọ ṣe fẹ́ nìyẹn, àdéhùn tó sọ yẹn, tó o bá lọ síkà rẹ̀, gẹ́gẹ́ bí èèyàn fàṣẹ máa ń sọ, tó o bá lọ síkà rẹ̀ fẹ́ nìyẹn, ó lè pa ẹnìyẹn sáyé pátápátá tó máa kú, tí wọ́n máa sín. Ó dà lè pa ẹlòmíì sára, táìsàn ó máa bá àjà nínú ara, tí nǹkan yẹn tí ó jẹ́ láàfíà rẹ̀ lọ́wọ́, tí ò ní gbádùn ayé nígbé mọ́. So ọ̀nà kọ́nà nìyẹn lè gbà ló lè fi hàn yẹn lè mà nípa àdéhùn tí yẹn bá má déhùn ṣẹ.
Sọ yẹn náà lè máa ń kà fún wa wípé àdéhùn, gẹ́gẹ́ báwọn Haúsá ṣe máa ń sọ, wọ́n ní ṣé àdéhùn káyá làkọ́ ni máa ń sọ ni pé àdéhùn ẹrù Ọlọ́run ni. Tí yẹn bá yàn ṣàdéhùn pé Ọlọ́run lèyàn bá ṣàdéhùn, sọ ẹni tó wá bá ṣàdéhùn yẹn, tó bá lọ má déhùn yẹn ṣẹ, o lè pa sínú ayé, o lè gbé àárẹ̀ sínú ẹ̀, kódà o lè dá lórí rú, tọpọlọ rẹ̀ ó dàrú tí a ya wèrè, ẹlòmíì lè kú pátápátá. So la fi ń ṣe fọ́nrán jáde láti fi tara wa jí. Ẹ jẹ́ káwa náà máa ṣe ń tọ́ dáa jáde. Ẹ jẹ́ ká láníyàn rere síra wa. Tá a bá wà ń kò láti ran ọmọlàkejì lọ́wọ́ nú ẹ̀sìn wa, ẹ jẹ́ ká máa ṣe é. Ẹ má jẹ́ ká máa mú alágídí, ẹ má jẹ́ ká máa bẹ̀ wá, ẹ má jẹ́ ká ṣẹ̀ máa kúnlẹ̀ fún wa, ẹ má jẹ́ ká ṣẹ̀ máa pariwo ká fi sàríkọ́sì àwọn tó ń ṣe é. Ẹ farabalẹ̀, jẹ́ ká lọ wo fídíò, ẹ rí i pé a kẹ́kọ̀ọ́ ń bẹ̀ gan. Ó dáa kéèyàn máa mú àdéhùn ṣẹ. Àìmádéhùn ṣẹ, ìyẹn lè pààyàn sáyé, ó lè pààyàn sọ́run. Ẹ jẹ́ ká lọ wo fọ́nrán yẹn.
Ọlọ́ Ọlọ́run, àánú Ọlọ́run, àránṣẹ́ Ọlọ́run kó lọ máa bá Anabi Muhammad, àwọn aráalé Anabi, àwọn ìyàwó Anabi, àwọn olólùfẹ́ Anabi, àwọn sahaba kiram, àwọn muhajirun, àwọn ansor, àwọn tábíù, àtibáù tábíì, tábíù tábíìn, alayhim ridwanullahi wa rahmatuhu. Ọlọ́run kó mú ìkẹ́ àti ìgẹ́ rẹ̀ lọ bá wọn. Ọlá síwájú ẹ̀dá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó fi kárí gbogbo àwọn òbí ni wa, òǹtọ́ni wa, àwọn aláàánú wa, àwọn alárànṣe wa, àwọn oníbùkún wa, àwọn tọ́lọ́run ń lò fún wa. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn, bá wa gẹ̀ wọ́n. Ìjọ tí wọ́n ti ń kú nílé ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run bá wa mójú kúrò ní láìfí àwọn tí wọ́n ní kùdìẹ̀kudiẹ. Ẹ̀dá ò lè máa rìn, kò lè máa rìn kórí ó mọ́ mì. Ẹrú kì í máa ṣe lọ́dọ̀ olówó ẹ̀. Ọlọ́run jọ̀ọ́ kó máa kọ́ wa máa ṣe o. Ọlá Al-Qur'ani Karim, ọlá Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. N fẹ́ kí fídíò yìí ó kó gun àgùn jù, torí pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kì í ṣe ọ̀rọ̀ tó pọ̀ àpọ̀jù. Ọ̀rọ̀ náà dá lórí àkọ́kọ́, àwọn tá a bẹ lọ́hùn fún pé kí Ọlọ́run kẹ́ kó kẹ́ wọn gẹ̀ wọ́n. Bàbá mi oníwàásí àgbáyé táwọn náà ṣẹ̀ṣẹ̀ lọ, Sheikh Muhyiddin Ajani Bello, Ọlọ́run jọ̀ọ́ bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n. Ọlá Al-Qur'ani Karim. Ó ń pé oṣù 3 àti ọjọ́ 9 lónìí tí Sheikh Muhyiddin Ajani Bello lọ. Ọlọ́run jọ̀ọ́ bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n. La hawla wala quwwata illa billah. Then Imam wa Muhammad Qasim, alfa wa bricklayer, tí Ọlọ́run lo ẹ̀yin olólùfẹ́ fún láti ta àfáà lọ́rẹ, láti ṣèdùnnú fàáfàá. Nínú kádàrá Ọlọ́run, èròǹgbà Ọlọ́run, bó ti wu Ọlọ́run, ó ní kí àlùfáà wa Ìmáàmù Qasim, ó ní káfáà náà ó di òkú. Ìyẹn ní àná alánàá yìí ń lọ Ọlọ́run pé àfáà wa Muhammad Qasim, Ọlọ́run pé àfáà náà sọ́dọ̀. Ọlọ́run jọ̀ọ́ bá wa ṣe àlékún àmójúkúò, àlékún dáadáa àlìkìyámà, bá wa ṣe fún ìmáàmù wa Muhammad Qasim, ìmáàmù Abánikọ́lé. Mo fẹ́ sọ díẹ̀ nípa ọ̀rọ̀ àfáà Muhammad Qasim. Kì í dẹ̀ ṣe wípé sísọ díẹ̀ nípa àfáà kì í ṣe pé nítorí nǹkan kan, ṣùgbọ́n mo fẹ́ kí ará ayé ó kẹ́kọ̀ọ́ látara ikú àfáà Muhammad Qasim, àfáà wa Abánikọ́lé Imam. Imam Muhammad Qasim jẹ́ ọmọlúàbí. Imam Muhammad Qasim ó jẹ́ oníwà pẹ̀lẹ́, abìwà pẹ̀lẹ́ bí orí adẹ́tù. Imam Muhammad Qasim wáyé ní mùsùlùmí.
Ó lo ayé ní mùsùlùmí. Nínú ìrádà Ọlọ́run, Imam Muhammad Qasim ó kúrò láyé ní mùsùlùmí, ní mùmìnì, lẹ́ni tó nígbàgbọ́ nínú tawhid, ìjọkan Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́ kó wo ọlá gbogbo àwọn zikiriyàtú dáadáa tí ìmáàmù náà ṣe, Ọlọ́run kó fi bá wa ṣàlékún kí àti ìgẹ̀ fún àáfàá wa náà. Àáfàá yìí wá sáyé, ó jà pitapita láti nípa, ṣùgbọ́n níjọ́ tí Ọlọ́run ó gbé kọ́ọ̀lù àáfàá, gbogbo yín náà lẹ ti mọ sítórì náà délẹ̀. Ẹ̀kọ́ tí mo wá fẹ́ ká kọ́ lára àáfàá Muhammad Qasim, ẹ jẹ́ mọ̀ wípé bí àáfàá Muhammad Qasim ṣe lo ayé níwọ̀nba yẹn, Ọlọ́run dá àáfàá náà ní tọrẹtọrẹ tọrẹtọrẹ, tó fi débi wípé nínú àánú tá àáfàá yìí rí gbà lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ àáfàá yìí, àtún máa bùnyàn lọ́tún lósì. Hátà ṣẹ̀wọ̀n pé tí Ọlọ́run bá gbé àránṣe rẹ̀ dé wá bẹ́rù, ẹ bá àwọn ganuganu lẹ́nu ọ̀nà rẹ̀. Àtà tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè wá láti wá kí àáfàá nílé, yàtọ̀ sí ganuganu, ẹlòmíín wá pẹ̀lú àníyàn tó dáa, torí pé bọ́lọ̀ ń bá ṣe lágbájá kan lóore, òun yọ́nú sí i. Gbogbo àlejò tó bá tún wá wá Ìmáàmù Kọ́símù wá, nínú owó tẹ́ ẹ fi tá lọ́rẹ yẹn, yóò bá tún wọn fún ẹ. Ẹ má bínú, ẹ gbà, ẹ má bínú, ẹ gbà, ẹ má bínú, ẹ gbà. Nígbà tí Ìmáàmù Kọ́símù ò tí ì ra mọ́tò tó ń gùn padà, Ìmáàmù Kọ́símù tó bá wà nínú ọkọ̀ mọ́rúwá, kódà bó ṣe nínú bọ́ọ̀sì, tí wọ́n bá fi lè kí pé, "Ah, Imam, ah, mo máa rí yín, mo rí yín lórí fóònù, ah, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ gbà, ẹ gbà," yóò bá sanwó wọn. Gbogbo ẹni wọ́n jọ wà nínú mọ́rúwá ńjọ́ náà, Ìmáàmù Kọ́símù ó sanwó wọn. Kódà bá àfa délé olóúnjẹ, Ìmáàmù Kọ́símù ó sanwó wọn. Ṣùgbọ́n ńgbà tó jẹ́ wípé khuliqna lil hayat walil mamat, a dá wa nítorí nǹkan méjì, for us to live and for us to live. Àfa live, ó dẹ̀ live. Àwa dúpẹ́ yí pé impact àfa Muhammad Qasim, orípa náà, Ọlọ́run ò jí ó parẹ́, torí pé àfọ òkúrun ó fọmọ́lẹ̀ ayé. Mo kí gbogbo ẹbí Imam Qasim ìpè àkú ara fẹ́ra kù. Mo kí gbogbo ọ̀rẹ́, ojúlùmọ̀, ará tí Imam Qasim ìpè ẹ̀kú ara fẹ́ra kù. Mo kí gbogbo olólùfẹ́ pátápátá tí Imam Qasim wípé àkú ara fẹ́ra kù. Ó ní bí ó ti máa bá ẹnì kọ̀ọ̀kan, a sì máa bà wá ju ara wa lọ. Imam Muhammad Qasim, ẹrú Ọlọ́run tó gbé ayé ṣètò Ọlọ́run. Kí fídíò yìí má bàa gùn púpọ̀, ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ lára Imam Qasim tó mú mi ṣe fídíò yìí, mo fẹ́ fi eléyìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ dìde sí ìrànlọ́wọ́ àfáà náà níjọ́ tí ojú ń pọ́ngún. Àwòdì yín la rí ló bàrà níjọ́ tó le koko, ẹ̀yin la rí lóló aládùúótì, alárànṣe fún Imam Muhammad Qasim. 1,000, 500, 2,000, 3,000, 5,000 tí gbogbo yín dájọ́ ní kó má pa jẹnẹrétọ̀ ńlá yìí mọ́ tí ò bá fẹ́ iṣu fún rẹ̀, tí gbogbo yín dájọ́, òun lẹ fi sún Imam Qasim dé ipò tó wà kí àáfàá tó lọ. Àáfàá bímọ, ó lẹ́bí, ó lára. Ṣùgbọ́n bí tí mo fẹ́ fàyọ nú ọ̀rọ̀ yìí gangan, Tó jẹ́ kókó inú ìwé ìròyìn ni pé ẹ̀yin ọmọnìyàn, ẹ dákun, ntẹ́ ẹ̀ bá ti ní múṣẹ mọ́ ṣe ládùú mọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ̀rín tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ̀ ní pààyàn, ẹ mọ́ promise ẹ̀ lẹ́rìn mọ́. Ayọ̀ tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ̀ ní kápá àti fi sínú ayé èèyàn, ẹ mọ́ promise ẹ̀ láyọ̀ kan mọ́. Èwo làwọn ẹ̀rín tí ó mọ lẹ́kún nú? Èwo láyọ̀ tí ò ṣe dáadáa tó kaná yẹn? Imam Muhammad Qasim, nígbà tí ọ̀rọ̀ pé Ọlọ́run gbé nọ́mbà Imam inú ilé mi ń bí lórí òkè ń bí, onímọ̀mù ti ń rẹ́lé tí mo fi ní mò ń kọjá lọ níbì kan ni mo bá Imam Qasim níbi tó ti ń ṣiṣẹ́. Ọlọ́run wá ló ń gbọ́, Ọlọ́run ló ń gbà ní gbogbo èèyàn bá bẹ̀rẹ̀ sí ní pé àáfàá Imam Qasim, ah, hello, afẹ́ràn yín, eh, hello. Kódà lẹ́yìn ilé tí ìmáàmù ti rẹ́ níbí níjọ́ tí a ṣe fídíò yìí, pípé olólùfẹ́ tráfíkì yín kò jẹ́ kó lè ráyè padà rẹ́ lé mọ́. Tó bá kàn yọjú, aláàjì, mò ń bì sí ni, mò ń bì sí ni, ní ìmáàmù tó jẹ́ pé níjọ́ náà owó tí ń bẹ nínú àkáǹtì ìmáàmù, bóyá ìmáàmù ló ní ₦700 lákàǹtì. Ẹ dẹ̀ sọ Imam Qasim, ẹ sọ di ẹni Ọlọ́run kẹ́, tọ́lọ́run ṣàánú fún. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní tọ́rọ́ kọ́bọ̀ sísì nínú ìgbé Imam Qasim lárugẹ, ẹ ní pòfo, ẹ ní ròfo, ẹ ní gúnlẹ̀ sébùtì òfo, tí yóò ní bàjẹ́, tọmọ yín ò ní bàjẹ́, ẹ ní tètè kú, ẹbí yín ò ní tètè kú, ọmọ yín ò ní tètè kú, aṣọ yìí ara yín, ọba mi ò ní gbọ̀n ya. Gbogbo ibi tọmọ yín rí kán dé, ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run yóò máa tẹ́lẹ̀ dè wọ́n níbẹ̀. Ẹ ní dẹni àná nínú ìgbà apadà sí aburú, ó kéré ni o, ó tóbi ni o, bó bá sọ̀rọ̀ ẹ̀ dówó, ẹ̀ ní nà mówó, bó sọ̀rọ̀ ẹ̀ dóúnjẹ, ẹ̀ ní jẹ móúnjẹ, bó sọ̀rọ̀ ẹ̀ dọ̀rọ̀, ẹ̀ ní sọmọ́rọ̀, bó sọ̀rọ̀ rẹ̀ di nítorí ó sọ̀rọ̀ rẹ̀ di nínú sẹ̀mí, apadà sí ibú ò ní bá yín, ẹ̀rín yín ò ní lẹ́kúnnú, ayọ̀ yín ò ní korò, àti rí ìdùnnú àrànṣe gbogbo ń tẹ́ ẹ bí nínú sẹ̀mí ayé, Ọlọ́run ò ní jẹ́ kó nira fún yín. La ilaha illallah. I really appreciate every one of you. Thank you for your support. Thank you for making him who he was. Kó tó di pé àfáà yẹn kú ní àná pẹ̀lú kádàrá Ọlọ́run. Kí ló pa àfáà? Gbogbo èèyàn ló fẹ́ gbọ́. Ọlọ́run ló pa àfáà. Tọ́rọ́ lọ ní máa pa nǹkan, oní máa yé nǹkan, oní máa gbé nǹkan sáàyè tó fẹ́, oní máa ṣe nǹkan pẹ̀lú bó ti wù ú. Ibo wá ni mo fẹ́ gbà yọ? Imam Muhammad Qasim, ìmáàmù yìí, ẹ wá promise ẹ lóríṣiríṣi nǹkan. Àwọn tó promise ìmáàmù lówó, ẹ fún un lówó, a sì rí pé ẹ fún un. Tẹ́mi ò sì mọ iye tí owó náà jẹ́. Mò ń sọ eléyìí lójú gbogbo ayé. Tí dátà yín bá fẹ́ tán, ẹni tó kọ dátà òun fẹ́ tán, what is my own with that? Ah, wá bí láti wá ṣàwàdà náà. The data won't finish. Ẹ rà mí. Ó yọ pé nẹ́tíwọ̀kì yìí lọ díẹ̀ lórí Facebook. Ó ń load. Ṣé nẹ́tíwọ̀kì stable ní orí fóònù? Kò sí nẹ́tíwọ̀kì ń bímọ. Ọ̀rọ̀ Imam Muhammad Qasim ó ní mo fẹ́ wí díẹ̀, mo dẹ̀ fẹ́ mú ẹ̀kọ́ díẹ̀ jáde nínú ọ̀rọ̀ ẹrú Ọlọ́run náà. Ayé wa promise Imam, a rí nínú àwọn èèyàn tí wọ́n promise Imam ní Maka, a rí nínú àwọn èèyàn Tí wọ́n promise Imam Kọ́símù ní umura. Ntí mo torí ẹ̀ ṣe fídíò yìí lélẹ́yìí o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, kí lẹ máa fi kẹ́ ẹ fi oore kẹ́ ẹ kàn sọ pé ẹ ṣoore fún yàn, kẹ́ ẹ fún yàn ní empty promise, kí lẹ máa fi ṣe ná? Imam Muhammad Qasim, I think it was discovered in the year 2023. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? 2023 ni, this is 2025 now. Àdẹ̀ tí ìlòjọ́ ọdún kan àti díẹ̀ lọ́nu ilé yìí. Torí inú ilé yìí ni ìmáàmù ti ṣiṣẹ́ lọ́dún yẹn. Ṣùgbọ́n torí pé mo fẹ́ bà sírí ní tèmi ń ṣe, mo fi sọ pé ṣé wọn àmọ́ sọ fáwọn èèyàn ọ̀rọ̀ múgùn nìyẹn pé inú ilé wa làwà ń bí kinní kan ní irọ́. Imam Muhammad Qasim, ayé ẹ wá promise imam. Ààrẹ ni tó pe èmi wípé àwọn promise imam ní hajj. Níjọ́ tí mo tún mú Imam Qasim lọ sí Àkóbọ̀ lọ́dọ̀ bàbá mi oníwàásí àgbáyé, àti ìmáàmù àtàfáà nísìn, àti bàbá mi àti Imam Qasim nísìn, wọ́n wà nípò tọ́ báyìí. Ọlọ́run bá ń dà wọ́n pọ̀ kẹ́, bá ń ṣe wọ́n jẹ́jẹ́ náà. Àwọn tó ń mọ déètì tó ti kọ́, wọ́n ní bóyá lára kò lè jẹ́ July, yóò ju July lọ, bóyá láàrin July bí August, September, ó sì lè jẹ́ July yẹn náà, I don't know. Ẹ promise ìmáàmù pé ẹ̀ràn ní masa maka. Páálí ìmáàmù rẹ lọ́wọ́ mi, passport ìmáàmù Kọ́símù rẹ òun ní lọ́wọ́ mi. Mo wá da àfáà yẹn láàmú nípa pé ó yáyọ nínú owó ìtura. Àkáǹtì mi kọ́ ló gbowó sí, àkáǹtì rẹ̀ ló fowó sí. Èmi kì í dúró láàrin méjì, mi ṣe intermediary láàrin èèyàn. Mi ò ṣe é nítorí nǹkan kan. Innama nut'imukum liwajhillah. Tọ́lọ́ ń bá lẹ́sàn fẹ́mi náà lọ́jọ́ iwájú, mo mọ̀ pé yóò sẹ̀san mi fún mi. Ìsìgbà kọ́bọ̀ lọ́wọ́ ìmáàmù Kọ́sìm àtá nígbà tá à ń ṣe léyìí, fúláàtì tó wà lẹ́yìn, ìmáàmù Kọ́sìm lọ ra ilẹ̀kùn wá pípọ̀ òun fẹ́ fi fẹ̀mí ìmoore hàn. Ó lọ ra ilẹ̀kùn ₦250,000. Mo ní, "Imam, ẹ gbé ilẹ̀kùn padà." Ó wà nípò tọ́nísì, èmi wà nípò kà. Mi ò fẹ́ ilẹ̀kùn, mi ò fẹ́ lẹ̀kùn, ẹ gbé padà, mi ò fẹ́. Mi ò ṣe nítorí pé mo fẹ́ gba return. Mi ò dẹ̀ ṣe nítorí pé à ń fi ìmáàmù wá tráfíkì àbá ń ṣe kinní kan. Ṣé mi ń gbowó lórí Facebook ni? Ṣùgbọ́n bí tí mò ń lọ ni wípé ọwọ́ pé àti ẹ̀gbáràn lẹ̀ ara ayé ẹ̀ bá wa wò ó, amúyàn jáde, ẹ̀yin èèyàn tẹ́wọ́ gbà. Tó bá ti ku ìyún lásán, gbogbo àdáwọ́lé, àdọ́kànlé, àdáralé yín yóò mọ yọrí sí rere. Àlùfáà yìí jà pátápátá tó fi kú. Àdúrà tá a máa ṣe ní every month níbí, ní every last Friday of the month tá a máa ṣe online, odidi alukuran tá a máa ké, Ìmáàmù Kọ́símù ò lè mọ̀ wá. Èyí tá a ṣe ní January, ìmáàmù wá síbí. Mo mú pásítọ̀tì jáde fún pé, "Ìmáàmù, pásítọ̀tì rẹ ni o." Àti ìrí àdéhùn àwọn èèyàn tí wọ́n promise yín ní àjì àti umura ní 2023. Lẹ promise ìmáàmù ní umura, lẹ promise ẹ̀ ní àjì. Èèyàn méjì ló promise ẹ̀ ní àjì. Páálí ìmáàmù rẹ kò fi lọ Ghana, páálí ìmáàmù rẹ kò fi lọ Kútọnu. Kí láǹfààní promise tẹ́yìn èèyàn máa ṣe fún yàn tẹ́ẹ̀ ní jẹ́? Ṣé á ní ẹ̀mí àfọwọ́gùn tó kórí àjì àti umura ṣe ni? Wọ́n ṣe àjì ní 2023 yẹn náà, kò lọ. Wọ́n ṣe àjì ní 2024, kò lọ. Wọ́n ṣe umura, kò sígbà táàyè umura ò yọ. Mo wá ja ìmáàmù yìí lógun pé dandan, lọ ṣe passport. Let me have the passport. Ẹnìkan wà tó yẹ pé ní ìkí àtọ̀dọ̀ èèyàn bíi méjì, ẹni ó promise hajj àtẹni ó promise umura, ìkí ọ̀dọ̀ mi náà ti pè. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé bọ́lọ̀ ti dá èmi, èmi kì í pé èèyàn pé ẹ ló sà, ẹ dákun, ẹ àní mo broke, mo ṣe kinní kan. Ọlọ́run má jẹ́ n broke tí fi máa kí ẹnìkan láyé mi, má jẹ́ kí jẹ̀mú mi ó nira.
Ṣùgbọ́n à ń kàn sí yín. Mo tún fún Ìmáàmù Kọ́sìm ní nọ́mbà àwọn èèyàn yìí pípé ẹ pè wọ́n, máa pè wọ́n, ìwọ náà máa pè wọ́n fúnra rẹ, máa bá wọn sọ, ẹjọ́ ní kọ́ńtàkì ara yín, wọ́n jọ ń sọ̀rọ̀. Àdéhùn tẹ́ ẹ ṣe fún Ìmáàmù Kọ́sìm láyé ń bí, ṣé nígbà tó kú lẹ́ múṣẹ? Kí n tẹ́ ẹ fi dùn nínú láyé ń bí, ṣé nígbà tó kú yìí lẹ́ múṣẹ fún? Ẹ jẹ́ kára ayé ó máa kí kú palẹ̀mọ́. Èmi gan mo máa kí ìmáàmù kú ìpalẹ̀mọ́ pé kú ìpalẹ̀mọ́ ájì o, kú ìpalẹ̀mọ́ umura o. Oní umura ò múṣẹ, oní ájì àkọ́kọ́ ò múṣẹ, oní ájì ẹlẹ́ẹ̀kejì tó tún jẹ́ pé ṣé Muyideen Àjàní Bello ni wọ́n pè níjọ́ tí mo mú àfa Kọ́símù lọ síwájú bàbá. Àwọn tí mo ń wí, mo mọ orúkọ wọn o, ṣùgbọ́n lè máa dákọ wọn lọ́nláìn, lè máa dákọ wọn lọ́nláìn. Ìdá ìbá ti ní lè ṣe mọ́mọ́ promise èèyàn mọ́. Ayé pé Ìmáàmù Kọ́sìm lálàájì, wọ́n pè é ní Mọ̀tẹ́mírù. Àṣé gbogbo ẹ̀ náà lórí àṣé Yorùbá level ni, àṣé lórí asán ni. Ẹgbẹ́ gẹ̀ẹ́sì ayán lóòótọ́ lówó mọ́kà wọn sì, ṣùgbọ́n kẹ́ tó ṣàdéhùn ẹ̀yin náà mọ̀ orílẹ̀ méjì. Ẹ dákun, mo kàn sọ eléyìí, I don't say this to láti kanta ẹnìkan àbí bákan, ṣùgbọ́n mo kàn sọ eléyìí nítorí pé àwa tá a sì ń gbáyé lọ́wọ́, kó o tó ṣàdéhùn fún yàn, rí i pé apá rẹ̀ ká àdéhùn yẹn ní ṣíṣe. Níjọ́ tá à ń ṣí ilé ìta ń ṣàdúrà sílé yìí níta, ìkànnì àwọn àfáà tọ́lọ́run tún lò wá fún láti ṣèrànlọ́wọ́ fún, mo ara ara mọ́rúwá fún àfáà náà nínú àkáǹtì rẹ̀ tó fi lẹ̀ táwọn èèyàn bá fi owó sí. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ kíṣẹ̀bí lílá ẹ ṣàánú mi, ẹ ṣe kinní kan, èmi ti fi yẹn sílẹ̀ báyìí for now, no. Ṣùgbọ́n tààfáà tí mo tún wá wí, ìyẹn àfáà Ibrahim, ńgbà tá a fẹ́ pìrìsẹ́ǹtì mọ́rúwá fún, mọ́tò lálá fẹ́ rà fún tẹ́lẹ̀, owó tá a rí òká mọ́tò làbá wò pé ká fi ra mọ́rúwá. Ara mọ́rúwá fún mo wá wò pé tó bá jẹ́ mọ́tò náà, ṣèbí màá ní kólówó mi, ìfẹ́ mi, bàbá mi, ẹ̀mí mi, ọ̀rẹ́ mi, ìbùkún mi, aránṣẹ́ mi, aṣọ lára mi, Sheikh Muhyiddin Ajani Bello, káńpọ̀kọ̀ náà ni, ṣèbí màá ní wọ́n bá ń pìrìsẹ́ǹtì ẹ̀ fáfá yẹn. Ìyẹn àfá Ibrahim ni mò ń sọ yìí o. Mo tún ti yà díẹ̀ kó lórí ọ̀rọ̀ àfá Imam Kọ́símù. Níjọ́ tá a wá ń ṣe lé níbí, tá à ń ṣe àdúrà níta ń bí, tí bàbá mi àgbáyé wà ń bí láti wá bá mi ṣàdúrà síbí, mo wá fi kí mọ́rúwá náà lé bàbá wà sí àgbáyé lọ́wọ́. Ní tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni o, mo wá fi lé wọn lọ́wọ́. Mo wá sọ lójú agbo pé mo dẹ̀ jẹ́rìí Ọlọ́run yín bàbá o, mo mọ Ọlọ́run yín pé máa ṣe ńláńlá o, mo mọ Ọlọ́run yín lọ́ba àrà o, mọ́rúwá la fún àfáà yìí o, Ọlọ́run ọba mi lè bá a sọ di áàjì o. Níjọ́ tí bí mo ti ń sọ lójú agbo náà nìkan nínú àwọn èèyàn tó wà lójú agbo níjọ́ yẹn, Alhaji Abdul Kabir Àkànbí Ajísọpẹ́ Aṣípa Ààrẹ Ọba, lára àwọn guest mi tán wá mi wá ń jọ́ náà, wọ́n bá ní pẹ̀lú ògo Ọlọ́run ẹ sọ fún àfáà yẹn, èèyàn méjì ló fẹ́ promise ọkọ̀ lẹ́ẹ̀kan náà. Ọwọ́ pásípà tí wọ́n kọ́ sọ̀rọ̀, ẹnì kejì ni ó ti dá báwọn nígbà sípa ti ṣe wọn àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àsìpa ní pẹ̀lú ògo Ọlọ́run mọ́rúwá yẹn yóò di mọ́tò, mọ́tò ó kún fún un. Àkáǹtì tèmi òun làlájì ní lọ́wọ́ ni wọ́n sẹ́ndì owó sí. Mo dẹ̀ sẹ́ndì ẹ̀ fáfáà tí wọ́n fún pé gbà, kí ló fẹ́ fowó rẹ ṣe? Ó lóun wò pé bóyá kò ra mọ́rúwá kan sí, kò mọ́ wulẹ̀ ra mọ́tò báyìí. Ń bó sì ti ní ròrí òun nìyẹn tó ń rò nìyẹn, lọ yọ owó mọ́rúwá ń bẹ̀, lọ fi ra mọ́rúwá. Èmi náà sẹ́ndì owó náà sí ń jọ́ náà, lówó tó jódìdí owó millions of naira, owó ọkọ̀. Mo gbé fún àáfàá tí wọ́n fi owó ránṣẹ́ sí, tí wọ́n ṣe láàánú lójú agbo mi ń jọ́ náà. Mo sẹ́ndì owó ẹ̀ sí pé wọ́n ló lówó rẹ̀. Nígbà tí ní tí mo fẹ́ gbà, àáfàá tí mo ń sọ ìwà àwájú mi bí mo ti ń sọ̀rọ̀ yìí o, ìmáàmù àáfàá ìmáàmù Ibrahim ní Kirikiri, àjọ ń gbé ni o, kọ́lọ̀ mọ́ kó mọ́ fi èṣù yà wá. Kí ni mo wá fẹ́ fàyọ ni wípé ẹni ó ṣe promise mọ́tò Fún yàn. Ìjọ tó ṣe promise, àárọ̀ ọjọ́ kejì náà ti send owó. Ẹ̀yin tẹ́ ẹ promise àfáà ní umura ń tiẹ̀, tẹ́ ẹ promise ìmáàmù Kọ́símù ní umura, tẹ́ ẹ promise ẹ̀ ní ájì, tẹ́yìn ò ṣe ájì, tẹ́yìn ò lọ umura. Why did you promise him when you know you cannot, you won't fulfill the promise? Why empty promises everywhere? Ó ti kú nísìn, ó ti lọ. Sápá sọ́ọ̀rì ká mọ́. Ẹ dákun torí Ọlọ́run, kéyìí ó jẹ́ wáàsí kékeré, kó dẹ̀ jẹ́ ẹ̀kọ́ fún gbogbo èèyàn tí ń gbọ́ mi. Ní tó bá ti ní lè ṣe, látẹ̀kùn ìzákùlìtà fi shay'in na'am fa'atimmahu fa inna na'am daynun ala al-hurri wajib. Tó bá ti mọ̀ pé o máa ń bí sí, o máa ń gbàgbé nǹkan, wọ́n mọ̀ promise èèyàn ní nǹkan mọ́. Ìtẹ́ bá ṣe, ẹ ṣe ní kíákíá. Ẹ jẹ́ kí òjò òní kílẹ̀ òní ó máa fi mu. Àìjójò òní, àìjẹ́lẹ̀ òní ó fi òjò òní mu. Òun ló jẹ́ kí ọṣẹ yẹn ó pẹ́ létí tó fi gbẹ mọ́bẹ̀. Àbá lọ bọ́ lọ́hùn lẹ́ni tí ò rí àjì yẹn ṣe. Owó ló fi lọ ṣe pálí, owó ló fi lọ ṣe pálí nínú tọwọ́ kọ́bọ̀ tẹ́yìn olólùfẹ́ fún òun ló fi lọ ṣe pálí. Ó dẹ̀ fi lé mi lọ́wọ́ táwọn tó promise mi bá ti fẹ́ mú iṣẹ́ o. Èmi lọ múra tèmi. Mo tún wò pé mo tún pe àwọn ẹjọ́, ẹ dákun, ẹ jẹ́ ká mú ìmáàmù, ẹ jẹ́ ká jọ lọ. Apá mi ò ká kí n sanwó ìmáàmù látàpò mi ni ọba mi tó ní ayé àtọ̀run ń gbọ́, màá san. Umura tí mo dé ní January yìí, mo mú kanú àwọn ọmọ mi tí ń jánẹ́sì, mo mú dání lọ nínú owó àpò mi. Ṣùgbọ́n wọ́n ti promise Imam Qasim. Èmi ò sì tọrọ ájì lọ́wọ́ yín, mi ò tọrọ umura. Mo ní ọmọ tí ń tẹ̀lé mi tó 15. Mo mọ̀ pé bọ́lá ọba mi bá ṣe tán tó fẹ́ fún wọn ní ájì àti umura, yóò mú kàn ṣe lọ́nà kẹ́ ọ̀nà àánú rẹ̀ náà ni yóò sì gbé wá. Ṣùgbọ́n Ọlọ́run rí wọn lẹ̀ kó tó ní ẹ̀bùn ìmáàmù Kọ́símù lòún fẹ́ gbé jáde. Níjọ́ tó gbé jáde, sáwọn ọmọ tí ń bèmí dáná sí òlóhùn, ṣé wọn mọ kéwú? Sáwọn náà ríṣẹ́ tí wọ́n ń ṣe tá a lè gbé fídíò sí wọn tó lè dowó? Ṣùgbọ́n aago ìmáàmù ló lù. Ẹni aago ẹ̀ bá dẹ̀ lù, ó ní yóò rí tiẹ̀ ṣe. Nínú owó tí wọ́n bu ìmáàmù Kọ́símù, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ lára lé ní ìmáàmù Kọ́símù fún ní owó ló bùn ní percentage nínú owó náà látara ìjọmọlúàbí, ìjáláàánú ààfin kó wá yahun. Ó ná owó òun, ó ná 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 ná. Táwọn èèyàn fi wò pé sówó yóò ní tán, òun ká máa sọ pé ah bàbá, owó náà ó tán, ẹ má mọ̀ jẹ́ owó náà mọ̀ ní pẹ́ tàn bá ní ìmáàmù kò lè tán. Lónìí nísìn, ìmáàmù ti di ẹni tó wọ sàárè, tó wọlé Ọlọ́run sùn. Ẹ̀yin tí ẹ promise ìmáàmù, bó lẹ́sẹ̀ pàdé ìmáàmù níwájú Ọlọ́run pẹ̀lú àdéhùn tẹ́ ẹ ṣe tẹ́ ẹ rí síkà? Ọlọ́run kó kọ́kọ́ wá máa ṣe. Ìfẹ́ sọ jù báyìí lọ. Àlékún àánú Ọlọ́run, àrànṣe Ọlọ́run kó máa bá gbogbo ẹ̀yin aṣoore tí ẹ kì í ṣèrègùn. Kọ́lọ́run wá bá wa ṣe àlékún àforíjì, àlékún kí àtìgẹ̀ fún Imam Muhammad Qasim, Imam Qasim. Mo fẹ́ wo sọ́ni mafa Ismail Qasim Akọ́láwọlé. Ọlọ́njọ́ bá mi kẹ́ imam, bá mi gẹ̀, bá mi ṣàlékún àrànṣe, bá mi ṣàlékún ìbùkún fún ọlọ́lá ilá ilàlá. Gbogbo tí ìmáàmù filẹ̀, ọlọ́njọ́ ọmọdé ó bàjẹ́. Ẹbí tí ìmáàmù filẹ̀, ọlọ́njọ́ ọmọdé ó bàjẹ́. Ará tí ìmáàmù filẹ̀, ọlọ́njọ́ ọmọdé ó bàjẹ́. Ọmọ tí ìmáàmù filẹ̀, ọlọ́njọ́ ọmọ báyé wọn jẹ́. Ọlá Al-Qur'ani Karim. Wá bá ìmáàmù, wá bá dúró ti nǹkan rẹ̀. Ìwọ ló bá tó máa dúró ti nǹkan ẹni lẹ́yìn ẹni. Allahumma ighfir lahu warhamhu waghfir lahu wa'fu anhu wa tajawwaz an sayyi'atihi. Anta Allahu fardu samad, la ilaha illa anta, subhanaka faqina azaban nar. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Kí n tó close ẹ̀, tó o bá mọ̀ pé apá rẹ̀ ò ká kíní kan láti ṣe fún yàn, mọ́fẹ̀mí rẹ̀ sí o. Tápá rẹ̀ ò bá ká kíní kan láti ṣe fún yàn, má fi ẹ̀mí rẹ̀ sí o. Gbèsè ní o láyé ń bí àti lálẹ́ kìámà. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.